Ta ni ẹ́?
I want problems always.
Wọ́n pariwo gbẹgbẹgbẹ. Fóònù tó tẹ̀ ọ̀hún ló pè. Ẹ rí acting ṣe máa wá fẹ́ máa kọ́ edit, ẹ fẹ́ máa ṣe content Facebook, àbí ẹ fẹ́ máa bàjẹ́ lẹ́nu wa.
Wọ́n pa ẹ wá sójú wọn.
Ọmọ rẹ.
Kí ló dé tí mo ṣe máa lọ lé? Ṣé mi ìsanwó fún ẹ pé mo fẹ́ kọ́ editing? I can equally learn this on online or go to a proper school. I don't get it. Mo wá wá sọ́dọ̀ àfin ó pariwo gbé fóònù lẹ́yìn ìgbà tẹ́ ẹ̀ lóru fún yìí, iPhone 15 ṣe lórí láyé ẹ̀.
Ẹ̀fà sì mi mọ̀ gbà mí. I don't want peace. I want problems always.
Kí lè wá sí mi?
Kí lẹ́yìn ṣe ń bí báyìí? Mo wá kọ́ video editing.
Ẹ fẹ́ rí wèrè.
Kí lórúkọ yín?
Adébọ́lá.
Gbé fóònù lẹ̀, ah! Gbé fóònù lẹ̀, gbé fóònù kalẹ̀, ah! Gbé fóònù kalẹ̀.
Ẹ jẹ́ Báwo ni fóònù mi ṣe affect nǹkan tẹ́ ẹ̀ ń ṣe? I don't understand. Why are you screaming?
Àwọn scream. Gbé fóònù lẹ̀.
You are not my father. Iṣẹ́ bówó ni mo sọ, ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ.
Ló lọ san fún fọ́ọ̀mù.
Kí ló ṣé ẹ̀yin ò mọye tẹ́ receive ni?
Ọ̀sán ₦555.
Obìnrin.
Mo lọ sàn ní rí ópè mi.
Ah.
Gbé fóònù lẹ̀. Ah ah, sọ lè fi sẹ́yìn jẹun ṣá.
Ṣẹ́yìn tí fi ń jẹun.
Ẹ̀fà sì mi mọ̀ gbà mí.
Mi ò tí fi jẹun lọ fi wá gba fọ́ọ̀mù lọ́wọ́.
Bọ̀bọ̀ sọ̀rọ̀ ọjọ́ kò kọ́ mi, tó bá máa kọ́ mi iṣẹ́ kò kọ́ mi níṣẹ́, you are longing matters.
Kò sí wàhálà. Nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí pé. Àlẹ́ ògbé fóònù lẹ̀, irú èèyàn wo leléyìí tó lọ lówùrọ̀ ọmọ sẹ́wọ̀n mo fẹ́ gbà bá ìwọ lọ ṣàánú mi. Ìwọ lọ ṣàánú mi, gbé fóònù lẹ̀.
Ẹ wọ́n wọn kì í pariwo mọ́ mi o. Àwọn tó ń fẹ́ mi gan wọn kì í pariwo mọ́ mi. Kọ́ máa tí wàá sọ ẹni tí mo fẹ́ ránṣẹ́. Iṣẹ́ ni mo ń rán ẹ, mo fẹ́ sanwó fún ẹni pé kò kọ́ mi ní nǹkan. Come on, don't act like a fool. I don't understand you, man.
Mo gbé, mo gbé, mo kú. Gbé fóònù lẹ̀.
O ò lè sọ fún mi pé kí n gbé fóònù sílẹ̀.
Madam, ẹ gbé fóònù lẹ̀.
Ẹ bóyá kó má kọ́ mi iṣẹ́ wọn kó dá 500 padà.
Madam, ẹ gbé fóònù lẹ̀. Ẹ gbé fóònù lẹ̀. Ṣe fẹ́ fi sẹ́yìn jẹun? Tó bá yẹ mẹ́lọ pé ẹ ti wà ní 20 years on stage àbí on editing, ẹ ẹ̀rí kankan ṣe. Sanjọ́ bó ṣe wà yẹn, ọwọ́ mi ló ti kọ́ṣẹ́. Dàmúfì bó ṣe wà, ọwọ́ mi ló ti kọ́ṣẹ́. Kódà bó ṣe wà, Adébọ̀ bó ṣe wà yẹn tó ti ní director yìí, ọwọ́ mi báyìí, èmi báyìí, ọwọ́ mi mo bá edit. Who are you? Ta ni ẹ́? Ọ̀ ń pariwo gbẹgbẹgbẹ fóònù tó tẹ̀ ọ̀hún ló pè. Ẹ rí acting ṣe máa wá fẹ́ máa kọ́ edit, ẹ fẹ́ máa ṣe content Facebook, àbí ẹ fẹ́ máa bàjẹ́ lẹ́nu wa. Kò sí wàhálà, wọ́n máa lọlé.
Kí ló dé tí mo ṣe máa lọ lé? Ṣé mi ìsanwó fún ẹ pé mo fẹ́ kọ́ editing ni?
Ọ̀gá yẹn máa fi respect sí.
How? Báwo ló ṣe jọ́gà mi?
Ọ̀gá ni mo jẹ́ sí.
O ò tí ì kọ́ mi iṣẹ́ náà.
Ìdí wa máa lọlé.
Owó mi dà?
Ìdí wa máa lọlé.
O ò ní láti pariwo o ò ní láti pariwo. Bá ń gbówó mi kí n máa lọ.
Owó ẹ̀jẹ̀ máa lọ. Ẹbí ẹ̀kọ́ mi ni mo bọ́ sọ̀rọ̀ give and take ẹbí ẹ̀kọ́. Nǹkan tó tún wọlé ọkọ̀ bá receptionist níta, ọkọ̀ fill form, wọn ni wọ́n bá mi cap nǹkan tó ń sọ yìí.
Bí mo ṣe ń pe receptionist, wà á náà pé you are an illiterate.
Àwọn aláìníṣẹ́ lápá.
I don't understand it. Kí ni mo wá débi by going in the first place? I'm a learned person. I can equally learn this on online or go to a proper school. I don't get it. Mo wá wá sọ́dọ̀ àfin yìí, ó pariwo gbé fóònù lẹ́yìn ìgbà tẹ́ ẹ̀ lóru fún yìí, iPhone 15 ṣó lórí láyé ẹ̀. Mo ń disturb ẹ̀. Ẹ́ kí ló mú mi fẹ́ kọ́ṣẹ́ gan lọ́wọ́ àfin tó ṣerun bí bàbá Frayo sórí? I don't understand. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Àwọn tó ń fẹ́ yín gan try. Ṣé wọ́n lè rówó tọ́jú obìnrin? Look at you, look at your nose. Do you know that there's something here? Ah, ó tún mú idiot, ọ̀rọ̀ ọdún ẹ̀.
Ẹ ṣe nítorí Ọlọ́run.
₦500 yẹn mo fún ẹ.
Sẹ́ńtà àwọn YouTube mo fẹ́ lọ kọ́ṣẹ́. Ẹ ṣé o. Mo mọ̀ pé acting tó ń ṣe online lọ ti kọ́, àbí? Ìdí wa máa lọ, get out. Ìdí wa máa lọ online acting tó ń ṣe. Ọ̀gá mi ò mọ̀ ni mo mọ̀ ẹ́. Ìwọ làwọn cut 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 cut.
Èmi.
Òun wà ní.
Ìdí wa máa lọ.
Èmi ò tí gbọ́n pa mi. Wọ́n take actor lèmi. Ask Adebok, ask Ṣeun Ọláyà. Are you kidding me? Kí ló ń ṣe lè? Èmi ni mo jẹ̀bi tí mi gbọ́nà ọdọ́sánjọ́ lọ. Tí mo wá sọ́dọ̀ ẹ̀. Ṣèbádìí Oṣolánkẹ́ wà ń bẹ̀. Mo wá wá sọ́dọ̀ ẹ̀, ìwọ abẹ́lé abẹ́lé editor. Idiot. 500 yẹn kò fi jẹun àárọ̀, kò fi jẹ tọ̀sán, kò fi jẹ talẹ́.
Ẹ ṣé.
Gbogbogbògbò ẹ̀ ọ̀dẹ̀.
Ẹ má bá Ọlọ́run lọ́run ọmọ iṣẹ́ wo gbà.
Ẹ káàsán.
Báwo ni?
Ẹ ra sà, dáadáa ni. Ẹ kújọ́ méjì.
Ṣé o ṣe o?
Òun wà ní mi.
Sí, ẹ wọ́n júwe bí fún mi ni.
Ṣé kò sí láburú kí ni?
Ẹ mo fẹ́ kọ́ṣẹ́ ni.
A fẹ́ kọ́ editing.
Irọ́, kì í ṣe editing wọ́n ní wàá kọ́ o. Kí ni jẹ́ editing? Mo fẹ́ kọ́ bẹ́sẹ̀ ń géṣẹ́, báwọn fíìmù bẹ́sẹ̀ ń géṣẹ́.
Editing náà ni.
Àìrọ̀, bá mi ò pè bá ń fún mi. Wọ́n ní pé kí n wá kọ́ bá ṣe ń géṣẹ́, wọn ò ní kí n wá kọ́ editing.
Ṣe ń gẹ̀ṣẹ́? Èmi ò ṣe kankan ju editing ni o.
Ẹ wò, ṣe mọ nǹkan tí mo fẹ́ kọ́, bá ṣe ń géṣẹ́ mo fẹ́ kọ́. Ẹ ti wo Jagunjagun, ẹ wo bí wọ́n ṣe ń fò káàkiri, bá ṣe ń bẹ̀rẹ̀ àwọn lọ́rùn,
Ẹ̀fà sinimá gbà mí.
Gúnra wọn lórí, gbogbo ẹ̀ ni mo fẹ́ kọ́. Ẹ ti wo Àjàkájù, bí àwọn wọn ṣe ń jáde, igi àní igi lanu bì kan, igi sì ń jẹun. Ìyìnmọ́ bá ṣe ṣe bí mo ṣe tí mo fẹ́ kọ́ ní nǹkan editing.
Na your mumu na too much.
Jọ ń torí Ọlọ́run, ta ló ní ọwá bíbá yìí náà?
Bá mi ni.
You be mumu.
Bá mi ló ní wá kọ́. Ẹ̀gbọ́n kan wà ládùúgbò wa tó máa ń ṣe ẹ̀gbọ́n, ṣùgbọ́n lórí ibu ni wọ́n, ayé wọn ti bàjẹ́. Nítorí ẹ̀ bá mi fi ní mọ́kàn, wọ́n ní kékeré wọn kọ́ lọ́dọ̀ èbò. Ìgbà tí mo wá rí yín, ẹ̀hẹ́n, mo wá ní kí à èbò ní yìí wá ní kékeré wọn kọ́
Ọ̀fẹ́ kọ́ bó ṣe ń dọ̀fẹ́, ọ̀fẹ́ kọ́ bó ṣe ń kú, bó ṣe ń jí padà.
Ẹ
Ọ̀gbẹ́ni àkúdàáyà ni ọ o.
Yìí sàkúdà yà.
Máa ń sùn mọ́ ibi tó ti ń dín pọpọ́ọ̀fù gbóná o.
Ẹ lè pẹ̀ ń bí kẹ́ ẹ̀ dànù ńlá, yìí sàkúdà yà.
Wá, ọtí ń ní mí lára báyẹn, ọtí ń ní mí lára. Àkúdàáyà ni ọ, wọ́n ṣeré bí ó ní àbáyé dìde. Ọ̀fẹ́ kọ́ bó ṣe ń dọ̀fẹ́, ọ̀fẹ́ kọ́ bó ṣe ń ṣe kíní, ọ̀fẹ́ kọ́ bó ṣe ń ṣe, tó ṣe ń pọ̀, tó ṣe ń ṣe fíìmù edit gangan nìyẹn. That's editing, advanced editing nìyẹn.
Ọ̀gá mi, kọ́ editing àbí ẹ kọ́ mi lọ́sẹ̀.
Ayé ẹ ti bàjẹ́.
Àní kò sí bó ṣe ń gé sẹ́ wọ́n ẹ̀dá òun lè báyìí tó lọ Film editing, VFX nìyẹn, effect nìyẹn.
Máa pè iṣẹ́.
So kò ṣe iṣẹ́ ń fíìmù gangan, fíìmù.
Effect?
Ẹ̀ẹ́n.
Láìsí wọ̀dà kí mu.
Dìde, má máa lọ, ọtí ní mi lára, dìde.
Ẹ fún mi lówó mọ́tò, ẹ fún mi lówó ọkọ̀.
Ṣé mi ràn wá ni? Àní ọ̀dìdé, máa lọ.
Owó tán fún mi náà mo fi wọkọ̀, ẹ fún mi lówó ọkọ̀.
Ìdáhùn tó Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe sílé ẹ̀ mọ̀ gbà mí.